Mo sọ pé Ọlọ́run kọ Kùránì, àwọn èèyàn ló kọ. Àwọn tó sì kọ, wọ́n edit gbogbo ẹ̀ ni. Gbogbo tó wà nípa àtàwọn edit. Tó yẹ mi fẹ́ ka àwọn verse Kùránì yìí kẹ́ máa gbọ́. Verse Kùránì máa kọ́ ní Suratul Anbiya, Quran chapter 21 verse 107. Ẹ̀ka verse Quran yẹn.
A kò sì fi iṣẹ́ ìmísí rán ọ bí kò ṣe pẹ̀lú kí o lè jẹ́ ìkẹ́ fún gbogbo ẹ̀dá.
Àbí a kò fẹ́ lè pé kó lè jẹ́ ìkẹ́ fún gbogbo ẹ̀dá. Quran verse táwọn èèyàn máa ń kà tí wọ́n sọ pé Ọlọ́run rán Muhammed sí gbogbo ayé ni pé Ọlọ́run náà kó jẹ́ ìkẹ́ fún gbogbo ẹ̀dá. Ẹ bá mi ka Quran chapter 14 verse 4, Suratul Ibrahim.
A kò rán òjíṣẹ́ kan níṣẹ́ àfi pẹ̀lú èdè àwọn ènìyàn rẹ̀, nítorí kí ó lè ṣe àlàyé ẹ̀sìn fún wọn.
Ṣé ẹ gbọ́?
Nígbà náà.
Ẹ ó ti dá báwọn ibi ẹ mọ̀tò kalẹ̀ wájú. Ó ní àkùnrin òjíṣẹ́ nǹkan níṣẹ́ bí èyí pẹ̀lú àwọn èdè àwọn èèyàn rẹ̀ kó lè bá ṣàlàyé fún wọn. Ẹni tí wọ́n sọ pé Ọlọ́run sí gbogbo ẹ̀dá, tọ́lọ́run tí wọ́n specify àwọn èdè tí ó ṣàlàyé fún, tí Ọlọ́run ti fún lédè tí ó fi ṣàlàyé fún àwọn èèyàn rẹ̀, kọ́dọ̀ ló lè bá ìyá àwọn èèyàn rẹ̀ pẹ̀lú èdè yẹn. Ṣé ó wá gbédè Yorùbá tó gbédè Yorùbá? Èdè mélòó ló gbọ́ Nàìjíríà? Torí láyà nàbí gan ànábì ní kẹ́ wá ìmọ̀ tí kẹ́ wá délẹ̀ China. Owó kì China ti wà, China exist. Kò dẹ̀ jíṣẹ́ délẹ̀ China, kò kọjá country kan, Saudi Arabia ni. But first táwọn afáàbí mọ́ta àwọn èèyàn ni tó kó gbogbo ẹ̀ pọ̀. Ẹ lọ bá mi ka, ẹ bá mi ka verse yẹn, Quran Suratu An-Nisa, Quran chapter 4 verse 62.
Ṣé wọn kò ronú nípa Al-Qur'an ni?
Ó ní tí wọ́n ronú pa Al-Quran ni.
Tí ó bá jẹ́ pé ó wá láti ọ̀dọ̀ ẹlòmíràn yàtọ̀ sí Allah, wọn ìbá rí ọ̀pọ̀lọpọ̀ ìtakora nínú rẹ̀.
Kí la rí jáde nísìn? Ṣé ta Israẹli ní takura wọn? Ẹ tó lòun fi èdè kan náà yàn, Suratu Ibrahim, Quran chapter 14 verse 4, ẹ lọ wò ó. Ó lòun fi èdè kan náà, èdè kan péré lòun fi ràn sí àwọn èèyàn rẹ̀. Ó tún wá sọ pé òun fi ràn, ó wá lọ sínú Suratu Ànàbíyà yẹn, Quran chapter 21 yẹn verse 107, tó wá yẹ pé òun rán sí gbogbo ẹ̀dá. Ẹ sì ní òtakura wọn. Tẹ́lẹ̀ pé orí àwọn báńkì tó kọ́ pé kí ẹ kó ní wọn pé àwọn náà wọ́n edit, ṣe pé edited ni, edited copy, wọ́n edit everything ni. Níta kẹfẹ́ kó yé yín náà nìyẹn pé kí ni yìí, ẹ mọ̀ sọ pé kò takura wọn mọ́. Ẹ̀yin lẹ kọ́ ní tẹ́yìn bá ṣe tó bá ti pọ̀ tó báyìí, yóò takura wọn. Ó ní tó jẹ́ káká àwọn bá sí gẹ́gẹ́ ni pé a fẹ́ kí ẹ rí ẹ̀sìn gẹ́gẹ́ bí tí àwọn kan gbé kalẹ̀ láti fi darí èèyàn. But báwa ṣe mú Nàìjíríà yìí dú ọ̀dà ìlàmú ha Islam tó àyè sọ̀rọ̀ padà Islam báyìí, àwọn yóò mú bí kí wọ́n pààyàn, bí kí wọ́n gbẹ̀mí yẹn á ti mú kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́, torí àwọn máa méjì làwọn kíní àwọn èèyàn ló gbé kalẹ̀. Àwọn tó sì gbé kalẹ̀ náà, ó yẹ kẹ́mọ̀ fáwọn náà lè ṣàṣìṣe. So tábà tí wọ́n sọ̀rọ̀, wọ́n yẹ pé Ṣàngó, Ògún, ṣebí yẹn ni wọ́n, Muhammed yìí náà èèyàn ni wọ́n. Ẹ tó wá kọ Kùránì gan, àwọn tó wá kọ Kùránì tó wá perfect tó Muhammed kájọ gbọ́n perfect. Àwọn tó wá kọ Kùránì tó perfect tó, àwọn náà gbé tiwọn kalẹ̀ náà ni. So bẹ́ẹ̀ lẹ gẹ́gẹ́ bí àwọn tiwa náà sì gbé tiwa kalẹ̀, ẹ̀yin tí wàá mú tiwọn, ẹ wá jẹ́ kó supersede everything. Kò dé kó níbẹ̀ nígbà tó wọ́n sọ pé òun náà yẹn sí àwọn èdè rẹ̀ kó lè bá a ṣèdè sí wọn. Tó bá fẹ́ akófẹ́ rán wọn sí wa sí kó, ó yẹ kí Muhammed gbọ́ over different languages. Ó yẹ kó gbọ́ over bí one over 5,000 languages, kó dẹ̀ tọ́sí gbogbo òlu, kò wá tọ́sí ìdúró kan lọ. Ẹ̀sìn sì wà tẹ́kẹ̀ débi pé ẹ̀ ń pààyàn lé lórí, ẹ̀ ń pààyàn pé Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar. Tó yẹ kí n sọ pé kíní tó yẹ kí n sọ láti ìdòmí ẹni pé ẹ mọ èèyàn tẹ́tí fi Allahu Akbar pa, ẹ wá pààyàn Allahu Akbar, Allahu Akbar. Àwọn northerners, ẹ ti gbé kíní yẹn sórí jù. Níta pé yẹn ló ṣe tí wọn náà lè jókòó kó o gbófin àtìlànà lẹ̀, kó o sì mọ́ fi gọ́fún àwọn èèyàn. Ẹ tó wá sọ pé Ọlọ́run lọ sí yẹn, ta ni ó takò ọ́? Kó sẹ́ni ó takò ọ́ náà. Níta fẹ́ yẹn gan ni pé gbogbo kíní yìí máa ń méjì ni, kò sí kankan tí ẹ pọ́nà ló wá ń jókòó tó wá ń sọ̀rọ̀ pé wá gbádùn sí inú ayé. Kò sí máa ń méjì gbogbo kíní yìí.